Aláròye máa wí o.
Èèyàn mẹ́sàn-án lọ́wọ́ ti tẹ̀ lórí wàhálà tó bẹ́ sílẹ̀ nílùú Arárọ̀mí Òwu. Àwọn ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ agbẹnusọ wọn Yẹ́misí Ọ̀pálọ́lá ti sọ pé èèyàn mẹ́sàn-án ló ti wà lákọlò àwọn báyìí látàrí wàhálà tó bẹ́ sílẹ̀ láìpẹ́ yìí nílùú Arárọ̀mí Òwu níjọba ìbílẹ̀ Ayédáadé. Láti ọ̀sẹ̀ tó kọjá la gbọ́ pé wọ́n ti ń gbọ́ fìrìfìrì wàhálà náà, ṣùgbọ́n gbogbo nǹkan yíwọ́ lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kejì ọdún yìí. Kódà wọ́n dáná sun ààfin ọba wọn. Wàhálà yìí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́ nígbà tí ọba orílẹ̀ Òwu yan ẹnìkan gẹ́gẹ́ bí baálẹ̀ fún wọn nílùú Arárọ̀mí Òwu, nílòdì sí bí wọ́n ní wọ́n ṣe ń to oyè náà tẹ́lẹ̀. Eléyìí la gbọ́ pé ó bí àwọn kan nínú tí wọ́n sì sọ pé kò lẹ́tọ̀ọ́ kí ẹni tó wà ní ìlófí ọ̀hún jẹ́ baálẹ̀ lé àwọn lórí, nítorí ṣe ni wọ́n máa ń pín ipò náà láàrin àwọn èèyàn Ìkìrun, Ìbàdàn àti orílẹ̀ Òwu. Wẹ́rẹ́wẹ́rẹ́ la gbọ́ pé wàhálà náà bẹ̀rẹ̀ o kó tó di nǹkan ńlá, gẹ́gẹ́ bí ẹnìkan tó ń gbénú ìlú náà ṣe sọ, ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí. Ó ní ṣe làwọn kan lọ kó àwọn ajagun tàwọnú ìlú tí wọ́n sì ń kiná bọlé káàkiri. Àgbọ́ pé àwọn jàǹdùkú ọ̀hún dènà de àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fẹ́ lọ síbẹ̀, wọ́n pa ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ Civil Defence, wọ́n sì ṣe àwọn kan léṣe púpọ̀. Nínú ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Olúọmọ Kọ́lápọ̀ Álímì níjọba ti fi dá àwọn aráàlú méjèèjì lójú pé àlàáfíà yóò jọba, nítorí gómìnà fúnra ẹ̀ ló pàṣẹ pé gbogbo àwọn olórí aláàbò gbọ́dọ̀ kọjá síbẹ̀ ní kíámọ́sá. Bákan náà níjọba pàṣẹ pé kí wọ́n dá ọ̀rọ̀ oyè tó dá wàhálà yìí sílẹ̀ dúró ná, kí ohun gbogbo sì padà sí bó ṣe wà tẹ́lẹ̀ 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 rí. Àmọ́ nínú ọ̀rọ̀ tí Olówu ti orílẹ̀ Òwu ọba Dáúdà Adébímpé Akínfàlàbí sọ, ó ní láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ní àwọn èèyàn ìlú Ìbàdàn tí wọ́n tẹ̀dó sí Arárọ̀mí ti ń gbìyànjú pé kí àwọn náà máa jẹ baálẹ̀ tí wọ́n ti ń jẹ láti ọdún 1934, ṣùgbọ́n tí kò tí ì bọ́ sí i fún wọn. Ó ní lójijì làwọn kan kó ara wọn jọ tí wọ́n kọ lẹ́tà arúmọjẹ lórúkọ òun gẹ́gẹ́ bí ọba tó ń fi baálẹ̀ jẹ nílùú Arárọ̀mí síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní wọ́n sọ pé òun ti gbà pé kìlú náà di èyí tó ń jẹ ọba. Ọba Akínfàlàbí ṣàlàyé pé lẹ́tà náà ló ṣì ìjọba lọ́nà tí wọ́n fi kéde lọ́jọ́ 24 oṣù kínní ọdún yìí pé kí Arárọ̀mí Òwu di ìlú tó ń ní ọba, tó sì jẹ́ pé lẹ́yìn tí ìjọba rídìí òótọ́ ni wọ́n tún pa ohùn dà pé baálẹ̀ ní ìlú náà yóò ní. Látìgbà náà sì ni ìkùnsínú ọ̀hún ti wà. Ó sọ síwájú sí i pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun àti igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá ní ẹkùn kọkànlá ń wádìí ẹni tó kọ lẹ́tà arúmọjẹ náà lọ́wọ́ ní baálẹ̀ wọn tẹ́lẹ̀ Nathaniel Oyetunji papòdà, tí Alhaji Sikiru Lai Oyeyemi sì di baálẹ̀ níbàámu pẹ̀lú àkọsílẹ̀ oyè jíjẹ ìlú ọ̀hún ti ọdún 2005. Ó ní Oyeyemi wà nípèbí lọ́jọ́ 19 oṣù keje ọdún yìí nígbà tí àwọn jàǹdùkú kan dé láti Ìbàdàn láti fi ẹlòmíì jẹ baálẹ̀. Ó ní bí ọ̀rọ̀ ṣe di iṣu atayanyan pẹ̀lú àwọn tí wọ́n bá nílùú Arárọ̀mí nìyẹn. Ọba Akínfàlàbí wá pàrọwà síléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun láti túṣu désàlẹ̀ ìkòkò àwọn tí wọ́n dá rògbòdìyàn náà sílẹ̀ kí wọ́n sì fi mú wọn dánrin òfin láti lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó kù pátápátá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.